Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí nìkan ní amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé èèyàn kan ti pè fún ìlọrọ́kúnlé ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń sáré láti bá ìgbédeke ọjọ́ èyí tí àjọ elétò ìdìbò fi léde. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn méjì tí wọ́n da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ìwọ́de léde fún iléeṣẹ́ MTN ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ló ti sọ di mímọ̀ ìdí tí kò ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye lórí bí alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun ni wọn yóò máa gba owó oṣù tí iye rẹ̀ tó 100 náírà lásìkò, 100,000 náírà lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe kéde ọ̀rọ̀ yìí ló fi di wípé àwọn èèyàn kan ni wọ́n ń sọ òkò ọ̀rọ̀ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó kọ̀ láti ṣe irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí fún àwọn ọmọ ológun èyí tí ó ti tó oṣù 4 sí àsìkò tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó wá ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ní olúùlú ilẹ̀ wa Àbújá ní àná, níbi tí ó ti bá wọn sọ̀rọ̀ tó sì jíròrò lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún wọn wípé kò tí ì tó, wípé owó èyí tí ó jẹ́ 100,000 náírà tí wọ́n ń san fún àwọn ọmọ ológun lásìkò yìí wípé kò lè tó wọn, wípé òun yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún àwọn ọmọ ológun. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n rí gbogbo ìgbìyànjú wọn lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ìjọba yìí ṣe àpèjúwe owó tí wọ́n fún àwọn ọmọ ológun wọ̀nyí gẹ́gẹ́ bí èyí tí kò lè tán ìṣòro wọn lásìkò tí àwọn kan ń lé kókó bí ojú ẹja lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, Ọ̀gágun Christopher Musa, ẹni tí ó fi ọ̀rọ̀ yìí léde ṣáájú kó tó di wípé ìpàdé náà wáyé, ni wọ́n fi wá jíròrò lórí ọ̀rọ̀ náà níbi ìpàdé èyí tí ó wáyé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná òde yìí. Ẹnìkan tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú SDP, Ọ̀jọ̀gbọ́n Sadiq Gombe, ni ó ti sọ di mímọ̀ pé ó yẹ kí ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ látàrí àwọn ohun tí ó sọdọ̀ sí orí ẹni yìí lórí ọ̀rọ̀ àjọ kan àbí ìgbìmọ̀ kan èyí tó dá lórí ọ̀rọ̀ okòwò láti ilẹ̀ òkèèrè. Gombe, ẹni tí ó sọ eléyìí dímọ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé Fẹ́mi Gbàjàbíàmílà ni ó yẹ kí ó sọ̀kalẹ̀ lórí ipò èyí tí wọ́n fi jẹ gẹ́gẹ́ bí alága fún àjọ tí wọ́n jíròrò lé lórí àti gẹ́gẹ́ bí òṣìṣẹ́ olórí òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lọ yanjú ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Bákan náà ni ó sọ di mímọ̀ sí iwájú nígbà tó gbẹnu àtẹ́ lu bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tún yan Fẹ́mi Gbàjàbíàmílà láti jẹ́ alága fún ìgbìmọ̀ tí yóò máa rí sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ṣe eléyìí dáadáa, wípé ẹni tí ó ṣe ń kojú ẹ̀sùn kan lọ́wọ́ yìí ni wọ́n tún yàn sí alága fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó wá rọ àwọn ẹni tí ọ̀rọ̀ kàn nínú ìṣèjọba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n jẹ́ olótìtọ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti ń sáré dìgbàdìgbà láti rí i pé wọ́n bá ìgbédeke ọjọ́ èyí tí wọ́n fún ẹnìkọ̀ọ̀kan wọn láti fi orúkọ àwọn adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú náà léde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tí ó máa fi máa di ọ̀la kó tó di aago 6 ní àǹfààní náà yóò máa ti ẹnu bọ epo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú ni pé wọ́n ti mú ọjọ́ kẹjọ, ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò máa ṣe àgbéyẹ̀wò àwọn tí wọ́n fẹ́ díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú oníkálukú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti kọ́kọ́ fi léde fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ olórí nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹnìkan tí ó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú ADC ni ó ti sọ di mímọ̀ pé àwọn ti bá ìgbédeke náà ní pé ní ọ̀la kó tó di ọ̀la ni àwọn yóò fi orúkọ àwọn ènìyàn tí àwọn fẹ́ fi díje dupò nínú ẹgbẹ́ òṣèlú wọn léde. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn méjì tí wọ́n lọ́wọ́ sí dídá omi àlàáfíà ìlú rú níbi ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé ní agbègbè Ọ̀jọ́ ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní Ọjọ́bọ̀ Thursday àná. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Àyànládé Ọláyínká, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn, tí ó sì sọ di mímọ̀ pé ọ̀kan lára àwọn afurasí tí orúkọ rẹ̀ ń jẹ́ Habib Ọlájídé ní àwọn èrò kan kọlù kó tó di wípé ó jáde kúrò láyé ní ilé ìwòsàn tó wà ní Mọ́níyà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n tuntun rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ní pé àwọn ẹni tí wọ́n rọ́wọ́ tó ni wọ́n ti tarí wọn lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn ní Ìyágànkó fún iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tuntun rí àwọn mẹ́rin mìíràn, àwọn ti rí wọn mú lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ó wáyé ní agbègbè Ọjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá wá fi dá àwọn ará ìlú lójú ní pé kí wọ́n lọ fi ọkàn balẹ̀ ní pé àwọn yóò máa ṣe ojúṣe wọn nípa ti ààbò àti àlàáfíà láàrin ìlú. Àwọn ẹgbẹ́ Yorùbá tó jẹ́ ti ọ̀dọ́ kan tí wọ́n porúkọ ara wọn ní Oòduà Youth Coalition ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ránṣẹ́ ìkìlọ̀ nípa ti ìwọ́de àwọn tí àwọn fẹ́ ṣe lọ sí ilé iṣẹ́ ìkànsí ara ẹni MTN tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìpinnu yìí ló wáyé lẹ́yìn tí ọjọ́ 7 ìgbédeke tí wọ́n fún ilé-iṣẹ́ yìí tó wá láti orílẹ̀-èdè South Africa tí ó tẹnubọ epo lórí ohun tí ó ní ṣe pẹ̀lú ìkọlù tó ń wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ mìíràn ní orílẹ̀-èdè South Africa. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe igbákejì ẹgbẹ́ náà, Ọlátúnjí Adéjùwọ̀n, tí ó fi léde pẹ̀lú Ọláoyè Abọ́lájí tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà ní àárín ọ̀sẹ̀ yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ojúgbà wọn ti fún iléeṣẹ́ ìkànsí ara ẹni MTN wípé wọ́n dákẹ́ lórí gbogbo bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé dídákẹ́ tí wọ́n dákẹ́ ní àwọn kò ní ṣe ìtẹ́wọ́gbà, tí àwọn sì sọ di mímọ̀ fún wọn wípé ohun tí ó bá gbà làwọn yóò fi fún, pé àwọn ń bọ̀ wá ṣe ìwọ́de wá sí ọ̀dọ̀ wọn láti lè fi èròǹgbà wọn hàn lórí pé wọ́n ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níṣekúṣe ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn kò tí mọ̀ ọjọ́ tí àwọn fi ṣe ìwọ́de náà, ṣùgbọ́n ó di dandan kí àwọn ṣe èyí tí yóò lọ ní ìrọwọ́ rẹsẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC, Moses Simon, ni ó ti sọ ìdí tí òun kò ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Hull City, Fulham, Brighton, Tottenham àti Lyon. Ó sọ di mímọ̀ wípé àwọn àsìkò yìí ni ó jẹ́ àsìkò èyí tí òun kábàámọ̀ nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, nípe nítorí òun fẹ́ ṣe bẹ́ẹ̀ kópa níbi ìdíje EPL ní ọdún 2016, 2018, ṣùgbọ́n òun kò ní àǹfààní náà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí tó jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni ó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ nígbà tí wọ́n bi léèrè pé kí làwọn nǹkan tí òun lè sọ wípé ó kábàámọ̀ lé lórí nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, ni ó fi mẹ́nuba àwọn àǹfààní tí òun pàdánù láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn.
Àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan bí ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.